Presidential pardon f'Adédoyin, ṣé tòótọ́? Ah, Nàìjíríà ti tán o. No justice for anybody in this country. Má jẹ́ kán pa ẹ́ o, má jẹ́ kán pa ẹ́ o. Ẹ jẹ́ lọ gbọ́rọ̀ lẹ́nu Aláàjì, because èmi ò sọ̀rọ̀ lórí case yìí, màá sọ̀rọ̀, màá dẹ̀ sọ tó ṣeé ṣe kó tó kó padà wáyé lórí incident yìí. Ẹ ti understand? But a lọ gbọ́rọ̀ lẹ́nu Aláàjì, because ẹ̀rù bà everybody nígbà tá a kọ́kọ́ rí list àwọn murderers tí bọ̀dá wa, president wa tán release, tán fún ní pardon, presidential pardon, àwọn murderer, àwọn ògbólógbò apààyàn. Nígbà tá a rí yẹn, ẹ̀rù bà everybody. In fact, èmi gan wà lára àwọn tó kọ́kọ́ lọ check ẹ̀ pé ṣé Adédoyin wà lára wọn, sán wà lára wọn, àkúkú mọ̀ kálukú gbà kámú. Ẹ já lọ gbọ́rọ̀ yẹn, ẹ já lọ gbọ́rọ̀ yẹn lẹ́nu Aláàjì náà, ká tó wá padà wá sí analysis wa lórí ẹ̀. Ẹ já lọ.
Àlẹ́rù ń bá àwọn èèyàn pé ah, kìíní gan wọ́n sáré lọ wo list pé sáré Doyin ò sí mbẹ̀. Tó bá wà bẹ́ẹ̀, kí ni ẹ ṣe?
Kò sí.
Kò sí ní ta fẹ́ ṣe.
Kò sí tẹ́sẹ̀ náà.
Kò sí àti tí ilé sọ̀gàn báyìí àti next year nìkan.
Ẹni tó kú ní tiẹ̀ gbé. I don't understand.
Ní ẹni tó kú tiẹ̀ gbé ní ìlú Aríremọ́ṣẹ́ amọ̀kàṣìkà, ẹni tó kú tiẹ̀ gbé.
Wọ́n lọ́n.
Pastor.
Ìlú Aríremọ́ṣẹ́ amọ̀kàṣìkà.
Kí ni kí a ti wí? Kí ni kí a ti wí pé èmi ó ṣàánú fún ẹni tèmi ó ṣàánú fún?
That's a different philosophy entirely.
I trust you. Ó ti tán. Ó ti tán.
Different philosophy yẹn.
Ó ti tán.
It is not the philosophy about justice.
Ṣe.
It's the philosophy about mercy.
Mercy.
And you see, when we talk about philosophy of mercy, it's also based on merit.
Ẹ jẹ́ kí á gbà pé ààrẹ nífẹ̀ẹ́ wa gan-an. Lára ìfẹ́ wa tí wọ́n ní ni àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fún ní ìdásílẹ̀ kúrò nínú àhámọ́ lẹ́nu ọjọ́ 3 yìí. Ìdásílẹ̀ yẹn tún wá fa fàǹfà. Ẹ jẹ́ á wo Mariam, ọmọbìnrin yìí, ọmọ olówó ni wọ́n, lọ́mọ èèyàn ńlá kan ní lórílẹ̀‐èdè yìí. Ó sì gún ọkọ rẹ̀ pa. Ọkọ rẹ̀ wà ń bẹ̀ yẹn lọ́dún 2020 kan, 2020 náà ni ó nìyẹn. Wọ́n ti yọ̀ǹda òun náà.
Ìyẹn lady yìí.
Pé kó máa lọlé, wọ́n ti release ẹ̀. Àwọn èèyàn wá ń sọ oríṣiríṣi, wọ́n ń sọ oríṣiríṣi pé ṣé Mariam yìí tí wọ́n fi ilẹ̀ yìí, òun nìkan ló nídìí ìtúsílẹ̀ pẹ̀lú orun tó gbé dé ipò tó dé yẹn? Wọ́n fi áńgà ròyìn Mariam pé kó tó pa ọkọ rẹ̀ yẹn, ó ti attempt ti wà lọ́pọ̀lọpọ̀ gbà, ìjà burúkú líle kókókó kó tó di pé padà gbẹ̀mí bọ̀bọ́ yẹn tó kú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà ní ọgbà ẹ̀wọ̀n tó jẹ́ pé cases wọn wípé wọ́n ń wa mọ́tò lọ, èèyàn já náà, wọ́n tẹ bírèkì, bóyá bírèkì òmu tó gbá yàn tẹ́ni yẹn kú, manslaughter, wọ́n wà ń bẹ̀. Àwọn kan wà gan wọn tiẹ̀ tí ì mójútó ọ̀rọ̀ wọn. Ẹlòmíì tó bá ti rojọ́ báyẹn ti mọ̀ pé wọ́n dáràn sí lọ́rùn ni. Mariam nìkan kọ́ o, the same thing ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ yìí. Ẹnìkan náà tó náà ó pa ọkọ rẹ̀, ọkọ rẹ̀ yẹn jẹ́ breadwinner family wọn, wọ́n tú òun náà lẹ̀. Ọmọ èèyàn ńlá ńlá làwọn èèyàn wọ̀nyí. Ṣé àwa tí a jẹ́ ọmọ àtàpátá dìde táìsọ ọmọ èèyàn ńlá táwa connected Ṣé a ṣe wá orílẹ̀-èdè, ṣé àjọ lórílẹ̀-èdè yìí ni?
Ẹ ti rẹ́sẹ̀ fi wà lẹ́ntì.
No, because ètò ìṣẹ̀lẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ tó pọkọ rẹ̀, ẹ túlẹ̀. Ètò tún ṣẹlẹ̀ tí gbogbo ohun Nàìjíríà tún gbọ́ náà lẹ̀ tún túlẹ̀.
Lánàá mátà yìí lè díẹ̀ o, ṣé rí tó fi lé ni o.
Tí Ìbàdàn, ọmọ èèyàn ńlá ni. Eléyìí náà, ọmọ èèyàn ńlá ni. Ó ṣẹlẹ̀.
Ẹ máa ń sọ̀rọ̀ kan yìí pé ká farigun ká yẹ̀sọ́ àkàlà.
Káwá dákànnà bú ọmọ àti òrò sí bóòlù náà kì í ṣe sorí tọ̀bọ̀ ṣe.
Bàbá.
Àwọn olóbìnrin pé àwọn list tán fà rẹ, what are the justifications?
Láti fi ṣe ẹ jẹ́ gbé báyìí, in social stratification, àjùra wa lọ society o, àbọ̀dọ̀ tara wa o. Pastor, respect tí wọ́n bá fún mi kọ́ ni wọ́n máa fún ọmọ tó dúró yìí, ó yàtọ̀ síra wọn o. The same thing náà dẹ̀ ni nínú òṣèlú àti nínú ayé. Àwọn kan wà tó pé tó bá sọ̀rọ̀ pé nǹkan báyìí, bẹ́ẹ̀ náà ni wọ́n sọ bẹ́ẹ̀, kò sẹ́ni tí ó yẹ̀ wọ́n lọ́wọ́ wò. They are non-state actors, wọ́n wà dáadáa. Ṣùgbọ́n perspective tí a fi wo ọ̀rọ̀ yìí láti gbé kínní jáde ni pé we are looking at egalitarian society where everything will, ah, sọ pé àti dẹ́ dorado, where everything will be equal. A lè rí nínú ayé, a lè rí, especially in this third bottom billion world náà gbọ́dọ̀ wá ń bì, a lè rí bẹ́ẹ̀. Ìdí nu tó ṣe pé àwọn tí wọ́n advise Mr President, tí wọ́n lọ ṣe selection wa, àwọn tán mọ̀ nípa òfin, àwọn tán jẹ́ ọ̀tọ̀kùlú, àwọn ọ̀tọ̀kùlú ìlú yẹn, àwọn ni wọ́n lọ kóra wọn jọ, àwọn ni wọ́n yàn sí position láti lọ wọ àwọn wo la máa fún ní presidential pardon. Àwọn yẹn náà kọ orúkọ wa. Ẹ jẹ́ dákun, in Nigeria, àwọn kankan máa tẹ̀léra wọn. Number one, who knows who, àtẹ̀lé owó dẹ̀ tẹ̀lé mi sọ pé fún rẹ̀, ṣùgbọ́n fún àwọn tó lọ sí, a ò lè sọ owó lé dọ́là. We are living in a dollarized society. Dọ́là lè tẹ̀lé pé ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá yọ ọmọ mi sí, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe báyìí báyìí ni màá ṣe ṣe ní area tá a délé ni ó ti di area compromise. I am going to do this for you, you are going to do this for me. Transactional kìíní là ń lò, life là ń lò lọ́wọ́ ní Nàìjíríà báyìí.
Transactional relationship.
Honestly.
Transactional relationship.
Ìlà ń lò lọ́wọ́ báyìí. Bá fún ọ lélẹ̀, if you rub my back, I rub yours too. Bá a ṣe ń lónu. Ṣùgbọ́n ká wo pé bóun ni ṣé bó yẹ kí society ṣe rí lélẹ̀, wàláhì kì í ṣe bẹ́ẹ̀. Ibi tá a bára wa yìí, bí gbadé Banana Republic yìí.
Ṣé ìwà àfikún tó wà ń jọba gan-an, wọ́n ti ń di ara masses jù?
Of course.
Wọ́n ṣe nǹkan míì.
Bàbá.
Wọ́n Àwọn kò ní ní wọn ní ní reason to do it.
Mi mọ̀ bóyá ẹ mọ̀ Mi mọ̀ bóyá ẹ mọ̀ play chess.
Wọ́n dẹ̀ ṣe anyhow.
Tí ẹ bá gbé kíní ọpọ́n chess yẹn lọ́wọ́, àwa ni wọ́n gbé kíní ọpọ́n draft yẹn, ẹ̀yìn wa náà gbélé tán ti ń ta draft. Wọ́n mọ̀ pé kò sí ní ta ṣe, irọ́ dẹ̀ ni. Tá a bá dìde lẹ́ẹ̀kan náà, gbogbo tán ta ayò yẹn ó máa túká ni. Ṣùgbọ́n bá ṣe ṣe wá nù, wọ́n ti rí i pé kò sí nǹkan tá a ṣe. They now look at it from this way. For example, family tán ti pa yẹn, ọkọ tí wọ́n pa yìí, bó nínú wọn ṣe rí lẹ́nìí lórí situation yẹn náà, àwọn wà nù ìbànújẹ́, ẹ̀yìn yọ ẹtù ọmọ tí ń sílẹ̀. Mo sọ̀rọ̀ kan ní àná níbi Osinachi tí wọ́n ogun tí ó máa yẹ tó gún ìyàwó ẹ̀ pa, tí ìyàwó kú pẹ̀lú ọmọ bíi 7 tí wọ́n mọ́kọ tọ́jú síbẹ̀. Ẹ̀ní rísì tẹ́ fi tú eléyìí sílẹ̀ níbo ti bímọ sódà á lè lọ tọ́jú ọmọ rẹ̀ tó Osinachi, ta ni ó tọ́jú ẹ̀ fún?
Ah, ah. Ọmọ wo ló ń tọ́jú?
Kò tí ì yé mi o.
So ẹni tí wọ́n jọ bímọ ti kú náà.
Ó ti kú.
Ẹ gbẹ gbọ́mọ lọ sọ́fà o.
That is it o. Àti ẹ̀mọ̀ pé láfíríkà, bàbá ọmọ ló lọ́mọ, wọn kọ́ ọmọ lọ fún ìyẹn. Ẹ ṣe bẹ́ẹ̀ ọkàn yìí.
Ok, tí ìyá àti bàbá bá kú lọ́jọ́ yẹn ńkọ́?
Kí ló fẹ́?
Sáwọn ọmọ wà What justification wọn fún wa yẹn?
sẹ́wọ̀n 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 ní sáyé wọn. So kò sí nǹkan kan míì ju wípé wọ́n kàn ra pálọ̀ bọ̀lù, wọ́n ṣe ní nǹkan tó wù wọ́n pé ní tá a fẹ́ ṣe lélẹ̀, ìjọba dẹ̀gbọ́n kún bẹ̀ tó míì. Gbogbo ọ̀tá tú sílẹ̀, èmi ò rí wọn bí àwọn tó ṣe pé nítumọ̀ o. Èmi ò rí ìmọ̀, èmi ò rò bó nítumọ̀. Èmi kàn rí pé a kàn lo opportunity yẹn láti fi dá wọn kan láre kí àwọn kan bá lè ráyé gbé at the expense of àwọn kan. Exactly nǹkan tó ṣe nu. Mi ò bú president o, torí pé president ò mọ àwọn tó mú wá. Àwọn nǹkan ni wọ́n serve as an adviser tí wọ́n lọ kọrúkọ àwọn tí wọ́n tú sílẹ̀ wá. Bàbá ó dẹ̀ buwọ́lù, kó lè mọ gbogbo wọn tó wà ń bẹ̀, kò sí bó ṣe fẹ́ mọ̀ wọn. ADC, African Democratic Congress náà sọ̀rọ̀ lánàá pé nínú àwọn tó sílẹ̀, wọ́n ní drug barons ó wà nínú wọn. Ìlànà fi sọ̀rọ̀ pé drug trafficker, drug baron àfi jọ ń yí nomenclature bí lánàá. Bọ́n nǹkan tí mo mọ̀ ní pé wọ́n náà drug barons nípa bóyá àwọn release wọ́n tẹ̀ ló wà lórí X handle Báyọ̀ Onanuga, wọ́n náà dẹ̀ kọ àwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ síbẹ̀. Èmi ò lérò yìí pé nínú àwọn tó tú sílẹ̀, àwọn kan lè kan tó, because ara àwọn kan tó pé wọn àti ẹ̀dára àtọ̀ wọn ẹ̀dára àtọ̀, ṣùgbọ́n torí pé wọ́n mọ̀ yàn náà ṣe wà lẹ́wọ̀n títí dìse until tábà tó ṣe kò ṣeé ṣe o.
Ṣe George Orwell, ìwé méjì kan tó kọ tó Tó bá mi lẹ́rù jù.
George Orwell.
Number one, ó kọ Animal Farm. Number two, ó kọ ìwé tó pè ní 1984. Inú Animal Farm ló ti ní all animals are equal, but some are more equal than the other. Ó wá go into Animal Farm, he wrote a tragedy of a society tó jẹ́ pé they are exploitative and are criminally minded in the discharge of duties and justice. Nínú 1984, ó kọ̀rọ̀ nípa using logic against logic. Ó ní to know and not to know, to be conscious of complete truthfulness while making carefully constructed lies. So using logic against logic. I think we are in an environment where both 1984 and George Orwell Animal Farm is now staring us in the face when it comes to the level of injustice perpetuated within the corridors of power and the level of impunity and rascality that engulfed or that characterizes the corridors of power. Now, let me take it this way. Sherry, in a society where robbers are let loose, where drug barons are let loose, where murderers are let loose, it has become worse than a banana republic. It has become a chaotic, onápè ní chaotic environment, toxic environment. Onápè ní it has become a criminally minded environment. And what do we see in a criminally minded environment? Ó ní pé criminal activities máa ma fẹ́ sí, insurgency máa ma pọ̀ sí, financing of terrorism máa ma pọ̀ sí, killings, unnecessary killings máa ma pọ̀ sí, and these people will escape because there is no justice. These people go scot free. Tí àwọn kan bá ń pa àwọn kan tán, genocidal tán pa àwọn kan tán, gbalẹ̀ wọn tán, gbogbo ẹ̀, what will happen? Tá máa pè ní pé a kàn máa pè ní just clash lásán ni, community clash la máa pè instead of calling it the name it is. How can Fulani herdsmen come to a village, kan pààyàn Benue, kan gbalẹ̀ wọn, kan gbalẹ̀ wọn, kẹ́ ẹ sọ pé just ordinary community clash lásán ni? So this is what is characterizing our society today. Now let me go to what the president did. Ifemi gave his defence ìgbé president lè má mọ gbogbo àtọ wà.
Ó lè má mọ̀, Yes.
But I want to disagree with that because we have the DSS. Before kẹ́ pardon yàn, a lot of people will profile them. Tó bá gbórúkọ yẹn wá, DSS will profile it. Àwọn orúkọ yìí, are they worthy of being pardoned? Now, àwọn crime kan wà o tí ó wà ní purview federal government. Àwọn cases kan tó yẹ pé state level ó ní federal government ò lè pardon ẹ tó pass through the state courts.
No.
You can only pardon people pass through the federal courts.
Yes, exactly.
So gbogbo àwọn tó pardon, they pass through the federal court. Àwọn mìíràn tẹ̀ the court tó yẹ pé historically náà fi pardon ọ̀pọ̀lọpọ̀ wọn tí yóò sí under purview wọn, tí yóò tí ì bí wọn gbà tó ṣẹlẹ̀ gan, the issue of Herbert Macaulay and co. Are you get what I'm saying? Now, tó bá wọ́n tó pa ọkọ yìí in both the state and the federal, who do you know ni o? And the masses, there are so many people ní Agodi, so many people in other prisons tó jẹ́ pé àjùlọ làwọn kan fi hàn wọ́n Tó fi wà níbẹ̀.
tó fi wà ń bẹ̀.
Tó jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ wọn ti gbọ́ case ẹ̀ di ọ̀la tó fi wà níbẹ̀, and these people are not even released, they are not even looked after. Tó jẹ́ pé àwọn tó wá pa ọkọ wọn, murderers, àwọn drug barons, àwọn lè wá release. You are sending back into society criminals, and this is just an example of telling people pé o lè pa ọkọ anytime tó o bá ti mọ̀ èèyàn. O lè waste life ọkọ ẹ, o lè waste life anybody else. Ah, ah, ọkọ ẹgbẹ́ kan lè pa, o lè waste life anybody else tó o bá ti mọ̀ èèyàn.
Wọ́n á tú sílẹ̀.
Máa tú ẹ sílẹ̀. That is what it means. So I think Nigeria should speak out.
Speak out. We have seen lawyers speaking out, and kò dẹ̀ burú fún president ní ìsinmi tí mọ̀ láti reverse it.
Ah, no, sir.
Ah, no. Ọdún kí ni tó ṣe báwo ló ṣe lè sá?
No.
They can gbọ́. You know how to know somebody who is purposeful in life, somebody who has strength, somebody who is just. Somebody who is just is somebody to make an error, to then reverse it, to then give apology. It doesn't make you to be a weakling. It projects you as somebody with strength.
Yeah, I agree.
Are you getting what I'm saying? Saying sorry for what you did wrong is not saying you are weak. It's telling us how just you are. You see, we are looking at the moral aspect of these things.
Strength gan tó
Morality is not justified. And what are we preaching? Every law, some of the law steps out of morality. Do not kill, do not be covetous. Out of morality ni. So where is the moral justification for releasing somebody who killed her husband?
For this.
Moral justification that fẹ́ni tí ó dé gbé drug baron, cocaine ló gbé tó fi débẹ̀. Kílẹ̀ message wo lè pass sí àwọn aráàlú? What message are you passing to us?
Ibi tí mo ibi tẹ́mi ti sọ pé ibi tẹ́mi ti sọ pé mi ìfẹ́ agree níbi kan tẹ́ sọ ni pé DSS wọ́n ti lọ profile àwọn people yẹn, wọ́n ti wo ẹ̀ṣẹ̀ tán ṣẹ̀ o, pé ẹ̀ṣẹ̀ tán ṣẹ̀ lélẹ̀ o, wọ́n wá gbé wá.
Are you getting what I'm saying?
Èmi gbàgbé pé committee yẹn ni wọ́n gbélé lọ́wọ́ o, committee lè dábàrú ẹ̀.
Committee headed by Lateef Fagbemi.
Ó lè dábàá ẹ̀kọ́ Minister of Justice, ó lè dábàrú ẹ̀ kó sì ó ní fún ní the last minute wọ́n máa, that is it.
Ọ̀nà ló máa fún gọ́ọ̀mẹ̀ntì Ẹ máa gbọ́, the buck stops on the table of the president.
No.
Listen to me, Femi. Tẹ bá ń sọ ní Ọ̀yọ́ State lónìí wípé Minister of Justice, Minister of Education, education ò dáa, gbòòdà ìjọba Ṣèyí Mákindé lẹ̀ bá wí. The buck stops.
Tinubu là dákọ̀ báyìí.
Ẹ ta lẹ̀ ń dárúkọ?
But ní àtẹ̀yìn
Ṣé Ṣèyí Mákindé ṣé Ṣèyí Mákindé, listen, Fẹ́mi, ṣé Ṣèyí Mákindé òun ló wà ní in charge schools tó yẹ kó fún wọn ní advice, ẹja ṣe bí, ẹja ṣe bí, ẹja ṣe bí? Nígbà tó ń ṣe budget ministry kọ̀ọ̀kan, do they budget to renovate these schools? Do they key into the agenda of government himself? You see, institutions under the government, what makes a government are the agency and the institution, a conglomerate of the agencies and the institutions that is within the confine of that government and don't make a government. Are you getting? But the buck stops on the table of the governor.
Yes, Mariam Sada is among those pardoned by President Bola Ahmed Tinubu. She was convicted of killing her husband, Biliaminu Bello, and sentenced to death in 2020 after spending 6 years and 8 months at the Suleja Medium Security Custodial Center. She received a full presidential pardon on October 9, 2025, as part of a broader clemency exercise for 175 convicts and former convicts. The pardon was recommended by the Presidential Advisory Committee on the Prerogative of Mercy, chaired by Attorney General Of the Federation, Lateef Fagbemi, And was based on several factors, include good conduct, Sanda's good behaviors during her time in prison.
of the Federation. Fagbemi. Tọ́ba gbé bẹ́ẹ̀.
Rọ́bà gbé bẹ́ẹ̀ ni. Remorse are demonstrated remorse for the crime. Family plea, her family's request for her release, citing the best interest of her two children. Rehabilitation, her commitment to being a model prisoner and embracing a new lifestyle. This decision has sparked mixed reactions, with some questioning the rationale behind freeing a convicted murderer while others remain on death row for similar offences.
Bàbá, ẹ dákun sà, l'Àbújá níjọ́ ni Fúlàní kan da ẹran lọ sínú ilé ẹnìkan, ó wá fẹ́ yìnbọn pẹ̀lú ẹni ẹ wá gba kíní ẹ lọ́wọ́ ẹ wá pa Fúlàní ẹ bọ́bọ́ yẹn ń bẹ lẹ́wọ̀n sí, kí ló tún wọ́n tú sílẹ̀?
Self defence nìyẹn.
Ẹ wọ́n ti mú lọ sẹ́wọ̀n, wọ́n ti mú lọ sẹ́wọ̀n lórí ọ̀rọ̀ yẹn.
Kọ́mú fẹ́ Balọ́lá.
Ẹ wọ́n ti mú lọ.
Ṣé kájọ ṣeré lagodi, kẹ́ ẹ bá èèyàn márùn sọ̀rọ̀, kéèyàn márùn yẹn sì represent èèyàn 50-50 náà tó wà lágodi, kẹ́ ẹ lè mọ̀ wípé àwọn tí wọ́n deserve pardon yìí, tó yẹ pé táyé bá gbọ́ pé wọ́n tú wọn lẹ̀, inú wọn ó dùn, wọ́n pọ̀ lé wọn káàkiri yàtọ̀ sáwọn tó fi lẹ̀. Now, kí ló ṣeé ṣe? Ẹ jẹ́ ká wò ó bọ́n ṣe fi Mariam sílẹ̀. Ṣé mọ̀ pé téèyàn bá dáràn tí wọ́n bá tì mọ́lé, kì í ṣètò orí òun nìkan náà fi tì mọ́lé ní táìmù yẹn, torí irú ẹni tí yóò bá fẹ́ dárú ọ̀ràn bẹ́ẹ̀ kó má bàa ṣẹlẹ̀.
Kíní yẹn lè Asẹ́gi send the signal sí wọn.
Deterrent.
Ẹ̀hẹ́n. So bí Mariam ṣe jáde ti Ìbàdàn náà jò ní òun náà jáde, Mariam náà nísìn ó jáde. Àwọn méjèèjì, ọkọ wọn náà pa.
Ah, Lọ lọ́kàn mi.
Wọ́n ti fà wọ́n lẹ̀. Àwọn òbí àwọn yẹn nísìn wọ́n ti pàdánù tiwọn. Kò sí tí n tó dájú ni pé lọ́jọ́ tó fi Mariam lẹ̀, jubilation ni ó máa ṣẹlẹ̀ nílé àwọn Mariam ni wọ́n máa dùn.
nínú ilé tiwọn láti àwọn èèyàn máa sunkún tiwọn.
Nítorí ìṣẹ̀lẹ̀ ni pé nílé àwọn ti bí ìbànújẹ́ ni wọ́n wà lọ́kàn wọn.
Wọ́n mọ̀ pé òun
Ẹ jẹ́ kí n-
Nítorí tó wá dájú ni pé Mariam ò lè lóṣù kan Nàìjíríà.
Yóò èyí tí mo bẹ Ọ̀sẹ̀ yìí That is it.
Gbogbo iṣẹ́ ò ti parí. Mariam ò ti lọ torí tọ̀yọ́ State náà nígbà yẹn náà òun náà lọ ni.
Ti lọ báyìí, ló ti
Now, kí ẹ̀kọ́ wo ni ń kọ́ wa? Kí ló ṣeé ṣe kó tẹ̀yìn ẹ̀ yọ láwùjọ? Kí sì lọ̀rọ̀ tẹ́ ẹ bá àwọn ọkùnrin sọ?
Kẹ́ yára wọn brain o.
Ẹ ṣe sà. Ẹ ṣe ní prerogative right of mercy kò ní limitation.
Ah, ebi tẹ́ sọ yìí. Bẹ́ẹ̀ni, it could be extended to.
Gbogbo wa láyé yìí tó ní wọ́n ní tọ́lọ́run bá sàmì ẹ̀ṣẹ̀, Kò sẹ́ni tó máa dúró.
Kò sẹ́ni tí ó dúró. Bẹ́ẹ̀ni.
That's the fact. But you see, everything in a society where we belong to, kó má jẹ́ pé I encourage so much of criminality, we have to look deep into it very well. Ṣe èmi expect kan tó wọ́n ti dá sílẹ̀ káwọn family àwọn ọkùnrin yẹn náà sọ pé àwọn làwọn ní kí wọ́n túlẹ̀?
Àwọn family àwọn tó ń pa.
Ṣe ìyẹn ni ó fọwọ́ wọnú yẹn.
Kò ṣe pé family tiwọn yẹn, àwọn family àwọn tó ń pa iná wa sọ pé àwọn làwọn
Làwọn ní kan túlẹ̀ for the sake of.
Ìgbà tí wọ́n ń kà á, ẹ fẹ́ gbọ́ bẹ̀ yẹn. Ìgbà tẹ́mi náà ń kà á, mo fẹ́ rí bẹ̀ yẹn pé family yẹn ti padà jọ sọ̀rọ̀.
Pé bóyá àwọn náà ní guilt.
Sọ̀rọ̀.
Wọ́n kú jọ lọmọ náà ni. Wọ́n pẹ́ torí ọmọ ni a jẹ́ pé family ti gbọ́dọ̀ wọ́n ti padà jọ sọ̀rọ̀.
Wọ́n jọ lọ́mọ.
Méjèèjì pọ̀ kò síbẹ̀.
Ah, ilẹ̀ Haúsá ni wọ́n ti gbà pé àmúwọ́ Ọlọ́run ni, sọ̀rọ̀ Allah ni pé làwọn fi jọ, but kò sí family ọkọ ńbẹ̀
Kò sí kíláàsì yẹn bẹ́ẹ̀.
So sí family
láti wọ́n tẹ ojú wọn mọ́lẹ̀.
Mọ́lẹ̀ nìyẹn pé kò sí nọ́ọ̀sì.
Àwọn cases mi táwọn tó wà involved tó jẹ́ wọ́n sọ pé wà á ṣẹjọ́ mọ́. State prosecution gan, àwọn àkákò nǹkan táwọn yẹn bá sọ pé, "Look, let's nullify this thing," àṣẹjọ́ mọ́. Wọ́n dẹ̀ máa gbé jáde pé àwọn báyìí báyìí náírà wọn ò ṣẹjọ́ mọ́, káwọn ò ṣe báyìí mọ́.
Ìsìnkú àní tẹ̀sán àti ṣe o.
Káwọn káwọn kan ṣẹ̀tù ni o. Àwọn wùwí do àti kúkú ní ijọ́ tó wà bí akúkú ti rí pé ẹnìkan wà ní àwọn tó gbọ́ agbófinró tó ṣe ṣàkárá mọ́ bàbá kan ní challenge tí bàbá yẹn kú sẹ́nu steering. Abẹ́ ti gbàgbé ni.
Oh, story kan
Story kan báyìí tẹ́ pé ara àwọn agbófinró tó uniform ni tó gbá bàbá yẹn mú báyìí tó bọ̀ tí àwọn ẹni hospital làwọn ti ń bọ̀ nǹkan kan. Eventually bàbá yẹn kú. Ìgbà tí wọ́n wá family méjèèjì wá, mo mọ̀ pé mo wà níjọ́ yẹn tí family méjèèjì wá, tí wọ́n dẹ̀ sọ pé ok, àwọn ò bá ní, but ọmọ yẹn gbọ́dọ̀ jìyà. At the end of the day, wọ́n bẹ̀bẹ̀, àwọn náà ra pósí náà ra nǹkan kan náà ṣe gbogbo Kíní ẹyẹ kẹyìn tán ṣe gbogbo ẹ̀.
Ẹyẹ kẹyìn.
Àwọn family méjèèjì inú wọn dẹ̀ Wọ́n dẹ̀ parí ẹ̀.
Wọ́n sì parí ẹ̀. Àìmọye irú ẹ̀ tá ti settle bí.
Settle because ó ní consent náà ló ní consent victim nínú.
Àwọn ẹbí àwọn téèyàn wọn kú. Very soon they will release Abdulrahman who killed his girlfriend in Ilorin too.
Ok, but
But ẹ má gbàgbé kíní kan o, we are in a society, ṣé ń gbọ́, where influence and affluence determines outcome of anything. Ẹni tó bá ti léèyàn ní òkè tàbí tó lẹ́ni tó léèyàn lókè wà ní opportunity láti escape a lot of justice, wà ní opportunity láti exploit the justice system.
So to one's favour.
Bẹ́ẹ̀ni, then tí bá ní the favour ẹ, tí mo yẹ pé olóko nìbàdàn fẹ́mi, tí mo dẹ̀ fẹ́ jẹ nǹkan, tí mo dẹ̀ pé olóko Tí n bá tú ọmọ ẹ lẹ̀, tí mo yẹ pé wọn náà lè join mi, tí wọ́n understand, mo lè tú ọmọ ẹ lẹ̀, mo lè tú lẹ́ o.
You have to dance to my tune. Kí ni mò ń sọ lẹ́ẹ̀kan wípé ọ̀rọ̀ tí mò ń sọ nù pé kí ni ká ti wípé ṣùgbọ́n ẹni ká mọ̀ lò.
So wọ́n ní family ọkọ gan ti release a statement.
Ok.
Wọ́n ní family ọkọ ti release a statement tí wọ́n fi ń banújẹ́
That is it, lórí ọ̀rọ̀ yìí.
Ẹ, wọ́n ti rán mi sí newsroom, màá béèrè.
Ẹ ti gbọ́ ẹ part tàlájì nìyẹn. Ẹ gbọ́, ẹ bá mi drop opinion tìyín sí comment section. Tí Adédoyin bá tẹ̀ wá wà lára àwọn presidential pardon tí ẹ bọ̀dá wa pardon, kí la fẹ́ ṣe? Ẹ gbọ́, kí la fẹ́ ṣe? Ṣé ẹ gbọ́, kò sí tá a fẹ́ ṣe. Má jẹ́ kí anybody ó pa ẹ́ o. Ẹ bá mi share fídíò yìí dáadáa. Má jẹ́ kí anybody ó pa ẹ́ o. Má jẹ́ kí anybody ó pa ẹ́ o. No justice in this country again o, because wọ́n ti mú sẹ́rí pardon yìí, ó jẹ́ kí àti máa jà fún ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn, ó jẹ́ kó máa sú àwọn kan sí, because ẹnìkan ló fi life ara ẹ̀ lẹ́ pé n tó bá fẹ́, n tó bá gbà láàfún. A gbọ́dọ̀ rí justice lórí case àwọn apààyàn tí bọ̀dà wa release. Àwọn petty petty cases wà ní correctional centers wa káàkiri, wọ́n release wọn. Kódà nígbà tá ẹ wo ẹni tó jí Maggi, ẹni tó jí adìyẹ, ẹni tó jẹ́ pé ẹ bóyá òun àtìyàn kan jọ tàn síra wọn, tó jẹ́ pé wọ́n padà assault gbé ẹni tó, as in, petty petty cases pọ̀ jáǹtìrẹrẹ láwọn correctional centers. Bọ̀ǹgbà tí wọ́n rẹ́ anybody nominate wọn fún presidential pardon, ó kẹta lórí wọn. Má jẹ́ kí anybody ó pa ẹ́ o. Irú sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé àwọn drug dealers, àwọn tó jẹ́ pé àwọn ògbólógbò armed robbers, àwọn tó jẹ́ pé wọ́n bá, as in, wọ́n find guilty pé eléyìí pààyàn tó tọ́. So àwọn kan wá dìde, wọ́n ní a gbọ́dọ̀ rí justice. Ṣé ọ̀rẹ́ àwọn èèyàn ló máa jẹ́? Àbí president wa ò mọ̀ pé àwọn kan ló fi ẹ̀mí ara wọn lélẹ̀ nígbà yẹn wípé bó bá ṣe wù kó rí, àníṣe a gbọ́dọ̀ rí justice lórí case kó tó di pé àwọn people yẹn rí justice? Ṣé rò pé ẹni tó pààyàn, ó kàn máa easy fún ilé ẹjọ́ lákàn ti sọ pé ẹni yìí, I find them guilty? Àwọn kan ló suffer, àwọn kan ló fi ẹ̀mí ara wọn lélẹ̀ pé bó bá ṣe gbà láṣẹ ṣe, tó bá ṣe fẹ́ rí ni kó rí, a gbọ́dọ̀ rí justice lórí case. Ẹ wá fún wọn ní pardon. Kí ni assurance pé wọ́n ní padà mọ́ lé àwọn yẹn kiri after the whole saga? Eh? Ok, wọ́n lè repent pé ok o, àwọn ò ṣerú nǹkan báyìí mọ́, but pains tí táwọn èèyàn ń rí pé, ah no, láti bí ọdún 6, láti bí ọdún 8 tí mo ti wà nínú prison yìí, ẹnìkan ló jà fitafita, ẹnìkan ló ṣe àkóbá yẹn tó ṣàdúró tì mí lọ́rùn débi pé wọ́n fi sentence mi. Kí ni assurance pé wọ́n ní padà mọ́ lé àwọn yẹn ká? President wá fún apààyàn, àwọn apààyàn, ó lọ fún ọ ní pardon. Mo kọ́kọ́ sáré lọ wo ti Adédoyin pé àti kò sí ń bẹ̀. Ó tiẹ̀ wá ń bẹ̀, kí la fẹ́ ṣe? Ẹ̀yin rò pé wọ́n ti repent. Kí ni assurance pé pains àwọn tí tó jà títí títí tán fi rí justice lórí wọn, tán fi padà sentence wọn sí bóyá pé wọn òkè kan lọ fẹ̀yìn wọn tàgbá, àbí death by hanging, àbí nǹkan kan? Kí ni assurance pé wọ́n ní padà mọ́ lé àwọn yẹn kiri? Ok, kò wá ní sún àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, kò ní sún àwọn, ok, we must find justice, we must find justice. Táwọn dẹ̀ wò pé ah, president kan lè débẹ̀ kó padà sọ pé ok, ẹ máa lọ lé. Ojú kí lẹ fẹ́ expect táwọn èèyàn fi máa wo àwọn tó gbà fún wọn tán fi dé ọgbà ẹ̀wọ̀n? Ojú kí lẹ expect wọ́n fi máa wò wọn àwọn yẹn? So ńgbà tá a bá fẹ́ ṣe presidential pardon, táwọn pardon àwọn, as in, hire killer, táwọn pardon àwọn tó pààyàn, àwọn tó the drug dealers, tó jẹ́ pé àwọn yẹn làwọn pardon.
Àwọn tó jí nǹkan kéékèèké, àwọn tó jẹ́ pé bóyá wọ́n parọ́ mọ́ wọn, àwọn tó ń ra kóbá, gbogbo wọn wà ní correctional centers, wọ́n wà ń bẹ̀ jáǹtì rẹ̀rẹ̀. Àwọn èèyàn ò rí pardon. So àwọn tó wá pààyàn, ah, president wo, ẹ̀ ṣe dáadáa o. Wàhálà, ẹ̀ ṣe dáadáa lórí eléyìí. Wàhálà, ẹ̀ ṣe dáadáa. Wàhálà, ẹ̀ ṣe dáadáa. Ah, to my own opinion o, ẹ bẹ́ mi drop opinion tiyín náà. Kí lẹ́yìn rò? Àṣìṣe rò pé títí president wa ṣe lórí kínní, is it really proper? Because èmi ò rí bí nǹkan tó normal. Ẹ bá mi drop opinion yín, ẹ bá mi like, ẹ bá mi share rẹ̀. Ẹ má gbàgbé kẹ́ ẹ bá mi subscribe sí YouTube channel mi.